Ọdún ọ̀hún ni ó fún àwọn ọmọ ìlú náà lọ́kùnrin àti lóbìnrin nílé àti lẹ́yìn odi láǹfààní láti kí ara wọn kú oríire kí wọ́n sì ṣe àjọyọ̀ papọ̀.
Ìlú Ẹlẹ́yẹlé kéré ò ní bàjẹ́, eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ.
Lára àwọn àlejò pàtàkì tí ó wà níbi ayẹyẹ ọ̀hún ni ààrẹ tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹni tí wọ́n ṣojú fún, àti Olówu ti ìlú Òwu, Ọba Sàká Adélọ́lá Mátẹ̀mílọ́lá àti àwọn mìíràn, níbi tí wọ́n ti tẹnumọ́ ìdí tí àwọn ọmọ Nàìjíríà fi gbọ́dọ̀ máa gbé àṣà ilé wọn tó dọ́ṣọ̀ọ́ yìí lárugẹ kí wọ́n sì máa ṣètọ́jú rẹ̀. Olú ti Ẹlẹ́yẹlé, Ọba Moshood Alani Ọláìyá Yusuf rọ àwọn ọmọ ìlú ọ̀hún lọ́kùnrin àti lóbìnrin láti kóra jọ pọ̀ kí wọ́n sì mú ìtẹ̀síwájú àti ìdàgbàsókè bá ìlú náà.
Àìríjẹ, àìrímu, àìríná, àìrílò, mo fẹ́ kó kúrò lẹ́lẹ́lẹ́.
Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà lẹ́ka ìgbésí ayé àti ìrọ̀rùn ọmọ ènìyàn ni wọ́n fi oyè ìlú dá lọ́lá fún ipa tí wọ́n ti kó ní mímú ìdàgbàsókè bá ọrọ̀ ajé ìlú Ẹlẹ́yẹlé. Àwọn ọmọ ẹgbẹ́ ìlú lóríṣìíríṣìí, àwọn olóyè ìlú, àwọn ọ̀dọ́ àti àwọn ẹgbẹ́ agbègbè onídàgbàsókè fi àsìkò náà ṣe àgọ́ láàfin sí Ọba Ọlá Yusuf gẹ́gẹ́ bí ìlànà ìṣẹ̀dálẹ̀ ìlú náà. Àwọn iṣẹ́ àkànṣe èyí tí ó ní nínú kíkọ́ gbọ̀ngàn ìlú, ilé ìwòsàn, ọjà ìgbàlódé àti àgọ́ ọlọ́pàá ni wọ́n sísọ lójú rẹ̀ níbi ayẹyẹ ọdún ọ̀hún.
Ọmọ ẹyẹ ògbógbò lórí tónítóní kábíyèsí ọba Ẹlẹ́yẹlé.
Ṣáájú ní àkànṣe àdúrà fún ìṣọ̀kan, ìfẹ́ àti ìtẹ̀síwájú ìlú náà ti wáyé ní ààfin Olú ti ìlú Ẹlẹ́yẹlé, Ọba Ọlá Yusuf.
Allahu Allah la ilaha illa.
Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.